Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbẹ́sẹ̀ tó tẹ̀sùn mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ tó tẹ̀sùn mọ́lẹ̀. Ìbọn ọmọ Jésù ni wọ́n. Gbẹ́sẹ̀ tó tẹ̀sùn mọ́lẹ̀. Gbẹ́sẹ̀ náà. Gbẹ́sẹ̀ tó tẹ̀sùn mọ́lẹ̀.
Yóò ìjọ iná ni jayé ìdí pọ̀.
Bẹ́ẹ̀ni, that's my
Ó lálẹ́, ó pọ̀, ó pọ̀ fún wa. Èmi náà fẹ́ máa ṣe tèmi báyìí.
Ó pọ̀ fún wa rí.
Owó ni mò ń dájọ́.
Ó pọ̀ fún wa rí. Wọ́n lọ pa Qdot na my boy.
Kí lè máa jẹ?
Anytime.
Kí lè máa jẹ?
Kí ló wà? Everything ló wà. Ilé la wà. Exactly. Because na ilé.
Ilé ò ṣe party.
Àwọn kan wà máa lọ jókòó. You know I was coming to this party and I was happy. Ẹ inú mi dùn.
Grandma wa
Lọ́wọ́ pé kó tó ní kó ti pẹ́ o. Ó wé fine.
Jọ bí Chinese bí gbogbo ẹ̀. Just name it. Ní òde wa ìṣà.
Lóde ilé Lóde ẹyọ kan yìí.
Lóde wa ìṣà. Chinese ò tí ready jọ máa fún wa.
Chinese ò ready o.
Má fún wa problem. Mathematics rice wà fún ìta yìí.
Ọ̀fadà wà. Ẹ mọ̀jọ fadà. Iyán wà. No, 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 not that one.
Ọmọ onífẹ̀ẹ́ òye níbi tójúmọ́ rere ti gbé mọ́ wálé ayé, a kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye kó kápò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ òtólú. Ọmọ ojú oró òjẹ́sẹ̀ ẹyẹ tó nú omi ìwọ̀kẹ́rẹ́ òjẹ́ kómi ọba ó tòrò. Mo kí yèyé Olúwakẹ́mi Awónúgà, aláṣẹ Flair aṣọ òkè Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ obì. Ẹ jẹ́ á gbàdúrà nù, ẹ jẹ́ á gbàdúrà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.